Ìyá ẹ̀ fi wá kú. Lẹ́yìn tó kú sí, ọmọ yẹn sẹ̀mí. Ọmọ yẹn ìgbésẹ̀ ìmọ̀ wo ló fi là tó dá sí ẹ̀ lọ́rùn?
Alhamdulillah. Ìbéèrè tí bàbá bẹ̀rẹ̀ ni pé ọmọ tó gbà pé ìyá ní ń ṣe òun títí fi ìyá fi wá kú, tó bá ìgbà tí náà ti gbà pé nìkan ní ń ṣe èèyàn, irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣe dáadáa sẹ́yìn náà mọ́. In tó súnmọ́ ni pé irú ọmọ yìí kò ní ṣe dáadáa sóbì rẹ̀ tí irú ìyá wọn fi kú láyé. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyá ti kú báyìí, kí lọ mú ó ṣe? Kò sí nǹkan tó ṣe, yóò máa tọrọ àforíjì wájú Ọlọ́run. Àkọ́kọ́ bí tá ti gbọdọ̀ ṣọ́ra ní bó ni èyàn ó sì gbà pé èèyàn ní ṣe èèyàn. Islam ti jìnnà sí wa, àwa náà ti jìnnà sí Islam. In tí èèyàn bá gbà pé ìyá mi ní ń ṣe mí, ó ti rin àwọn ìrìn ànù kan ni, wọ́n ti rí iná sí. Tó kí wọ́n kéèyàn tó gbà pé ìyá ní ń ṣe òun kò yí sí, tí wọ́n fi convince yẹn pé ìyá rẹ̀ ní ń ṣe ọ́, irú ẹni bí ó ti rí oríṣiríṣi ìrìn, wọ́n ó ti rí iná, wọ́n ó ti wọṣẹ́. Irú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó kìlẹ̀ di fẹ́ẹ̀ di kèfèrí gan tẹ́lẹ̀ yóò ti, because nǹkan tó nígbàgbọ́ sí, ó nígbàgbọ́ sí gọ́ìbù, sí kọ̀kọ̀ ni. Ta ní máa mọ̀ pé nǹkan sẹ́yìn tó jọ lọ́wọ́ ọba àlekè ọlá lọ? Irú ẹni yẹn ó ti nígbàgbọ́ sí kọ̀kọ̀, kò sẹ́yìn kankan tó ti mọ̀kọ̀ tó jọ lọ́wọ́ ọba àlekè ọlá lọ. Nǹkan tí ń sẹ́yìn ọlọ́run tó ta ó nìkan ní mọ̀ọ́mọ̀, ẹni tó súnmọ́ èèyàn, ẹni tó Ọlọ́run ọba ló mọ gbogbo ẹ̀. Irú ẹni yìí, ogbó ẹni tó bá ní irú gbàgbọ́ yìí, ìgbàgbọ́ tí máa ń sọ̀yàn di kèfèrí gan ni. Kéèyàn bá tiẹ̀ ń rò ó, kéèyàn tẹ̀ máa pẹ̀lẹ́ padà, kó tẹ̀ máa ṣàdúrà lérí rẹ̀, torí pé irú ìyá tó kú yìí, in tó súnmọ́ jù ni pé kí irú òbí bẹ́ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ kó mọ́ rí ọ̀nà ìyá náà kó tó kú láyé. In tí ó sì náà ni pé kó lọ́ máa túbá fọlọ́run ọba tààlà, kó dẹ̀ máa tọrọ àforíjì. Wallahu ta'ala a'lam.
Nǹkan mẹ́ta tẹ ní tí òkú bá ti kú, nǹkan mẹ́ta ló lè jẹ́. Ìmọ̀ tí ẹ sọ yẹn, irú ìmọ̀ wo ni? Torí lónìí tá a máa ń gbọ́ ẹlòmíì lè ní kódà bó ṣe pé engineer bá kọ́ kọ̀ǹpútà, tó bá kọ́yàn ní ẹ̀kọ́ púpọ̀, yóò máa ṣàǹfààní. Irú ìmọ̀ wo? Second wá ni pé kí ni àti ṣẹ̀ríà Islam kọ sí dídá abẹ́ fún ọmọ obìnrin?
Na?
Dídá abẹ́ fún ọmọbìnrin.
Naam, question méjì ni wọ́n béèrè. Question àkọ́kọ́ ni pé ànúsàn bí ní tí yẹn bá ti kú, inqata anhu amaluhu, gbogbo sẹ́yìn ti tán, illa min thalas, àfi nǹkan mẹ́ta. Sadaqatin jariya, sàárà tí òkú yẹn ṣe tí ń sàn, aw ilmin yuntafa'u bihi, tàbí ìmọ̀ tó kú yẹn mọ̀ tó fi kọ́ ẹ̀ tí ń sàǹfààní, aw waladin salihin yad'u lahu, tàbí ọmọ dáadáa tó kú fi ayé tí wọ́n ń ṣàdúrà fún òbí rẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ pé irú ìmọ̀ wo? Àbí ní aw ilmin yuntafa'u bihi, àbí ìmọ̀ tá a bá wo ìmọ̀ yẹn náà kúrò ní aw ilmin, èyíkéyìí ìmọ̀, èyíkéyìí ìmọ̀ ni o, tó bá jẹ́ ìmọ̀ tí máa ṣàǹfààní fọmọ ẹ̀dá yẹn. Ṣùgbọ́n lè tó lọ́lá jù ní pé kó jẹ́ ìmọ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n kìí ṣe ìmọ̀ ẹ̀sìn nìkan o, gbogbo ọmọ aw ilmin yuntafa'u, gbogbo mọ̀ tí yẹn bá mọ̀, kódà kó jẹ́ mọ́ iṣẹ́ ọwọ́, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú kókù yẹn náà ó jẹ́ mùsùlùmí ni o. Tókù ìbá sí mùsùlùmí, kò sí nǹkan kan tó ṣàǹfààní fún mọ́. Òkú tó kọ́yàn ní mẹ́ta ṣe mùsùlùmí, ó ti bọ́, nítorí pé gbogbo ohun tó ṣe ayé náà ló ti jàǹfààní rẹ̀, kò ní ṣe lálùkìyà màmá. Ṣùgbọ́n èké yìí ìmọ̀ náà ni, ṣùgbọ́n mọ̀ ló wá lọ́lá jù, ìmẹ̀sìn náà ló lọ́lá jù. Ẹlẹ́ẹ̀kẹ́kọ̀ọ́ ẹ̀jẹ̀ tí wọ́n béèrè ni pé kí ni òfin Islam lórí abẹ́ dídá fọ́mọ obìnrin? Amsala sọ́lá sọ fún wa pé gbogbo ìgbà ìsáńtakọ́ khitanan wajabal gushil, tí wọ́n bá ní gbogbo ìgbà tí abẹ́ méjì tí wọ́n dá bá ti pàdé ara wọn, abẹ́ ọkùnrin tí wọ́n dá àtàbí obìnrin tí wọ́n dá bá ti pàdé ara wọn, ìgbà yẹn ó di sí dandan kí wọ́n wẹ̀ ìwẹ̀ ọ̀ranyàn, ìwẹ̀ jánábà. Ibi àdìsí yìí láfa ọ̀pọ̀lọpọ̀ afá ayọ̀ ń bẹ̀ pé dandan ní ká dábẹ́ ọmọbìnrin, wàlháúlá èyí tó sì lọ́lá jù náà ká dábẹ́ ọmọbìnrin.
Òfin ẹ̀sìn tí Islam gbé wá ó yàtọ̀ fún òfin ayé. Òfin ayé tó wá fẹ́ takò òfin ẹ̀sìn àní gbà wọlé. Àwọn àfóòní nígbàtí náà ṣùgbọ́n lálàáfíà, làákàyè ò ní takò wọ́n, aláàkìlù sọ̀hí, làákàyè wà salim, làákàyè èèyàn tí nǹkan ò ṣe, tí nǹkan kan ò tí rọ́n pẹ̀lú làákàyè èèyàn, la yu'arid naqla sọ̀hí, kò ní takò òfin ẹ̀sìn. Tẹ́ bá ti di pé òfin ẹ̀sìn kan làákàyè ń takò, ẹ gbà pé làákàyè yẹn ti nǹkan kan ti ṣe. Àwọn èèbó wọ́n ti fi nǹkan sí ọpọlọ gbogbo wa. Ara nǹkan tó fi ṣe ni pé wọ́n ti gbé wá ní àwòrán fún wa wípé ìdábẹ́ ọmọbìnrin wàhálà ni. Àwọn náà ti wá gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni. Àgbàgbà pé lóòótọ́ ni ìdábẹ́ obìnrin wàhálà ni. Kódà mùsùlùmí gẹ́gẹ́ tó mọ campaign against ìdábẹ́ ọmọbìnrin. Rárá, à á ṣàlàyé rẹ̀ fún wọn ni. Àkọ́kọ́, irú ọmọbìnrin tá a ṣe circumcision fún nínú Islam yóò jẹ́ ọmọbìnrin tó ní nǹkan tá a máa gé níbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí wọ́n ṣe yóò jẹ́ àwọn obìnrin tí wọ́n wà qualified or medical doctor kó wà qualified doctor ní ó ṣe. Kìí ṣe ordinary pé ìyá alábẹ́, ìyá ọlọ́lá, kìí ṣe bẹ́ẹ̀ tó wọ́n lọ máa mú nǹkan tí ó kó bá àlàáfíà ọmọ. Nǹkan tó burú nìyẹn. Máa wá kàràgùn ọ̀gbẹ́ ní tí ó kó bá àlàáfíà ọmọ, and then kí ni déédéé nǹkan tí wọ́n gé kúrò ńbẹ̀? Gbogbo nǹkan yìí ló jẹ́ ká wá àwọn tó jẹ́ medical practitioner tí wọ́n mọ̀ ń pẹ́ ẹ̀sìn, tí wọ́n ṣàlàyé fún government pé nǹkan tẹ́ ń pèpè lọ́bẹ̀ Islam ò gbà láàyè bẹ́ẹ̀. Báyìí báyìí bẹ́ẹ̀ Islam ṣe gbà wá láàyè. Àìṣe ìdí ṣẹ̀rí àṣọ obìnrin tó bá ní tí wọ́n tó bá mú kúrò yóò ṣe tánàdì fún, yóò fún láwọn ìṣòro kan lọ́jọ́ iwájú. Obìnrin tó bá tó wá tún wá gé nígé jù, tí wọ́n tún gé mọ́lẹ̀ jù, yóò tún ṣe wàhálà fún náà. Èyí làwọn gọ́ọ̀mẹ̀ntì ń bẹ̀rù pé wọ́n ń gé ní kegúge láti náà kọ́mọ̀ gé mọ́. Ó ní déédéé nǹkan tí wọ́n mú kúrò mẹ́ pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀sìn. Tí wọ́n bá gé mọ́lẹ̀ jù, irú obìnrin yẹn tó lọ́jọ́ iwájú yóò máa ní àwọn feeling kan. Tí wọ́n bá dẹ̀ gé náà, yóò tó máa dára bọ̀ lọ́rùn. But bí wọ́n sì wá gé, ó wá kù sáwọn tí wọ́n bá jẹ́ elétò health tí wọ́n dẹ̀ mọ̀ nípa ẹ̀sìn, àwọn ni wọ́n sọ báwo inú wọn ṣe ṣe fún wa. Ṣùgbọ́n ká ní kò sí rárá yẹn, Islam gbà wọlé bẹ́ẹ̀. Wallahu ta'ala alam.
Àwọn
Wọ́n sọ tó kọtùlá.
ọ̀rọ̀ tó ṣe yìí lọ ní ọ̀tọ̀. Àwa gan bí ìjọba ṣe wà ẹ̀sìn láàárín ọmọ tó wà ní 6 years to 7 years. Kí ìmáàmù kan dédé wá pick ọmọ yẹn.
Naam.
Kí ìmáàmù dédé pick ọmọ yẹn pé kó wá ṣe ìmáàmù fún jàmá, kó wá kírun fún wa. Gbogbo jàmá ṣàtakò, àtàtakò àwọn kan wọ́n lọ lọ́tọ̀, àwọn kan náà kírun. Àwọn tó lọ lọ́tọ̀ yẹn àti wọ́n kí jẹ tán, àwọn padà kí tiwọn. Àwọn
Alhamdulillah. Kwẹ́sì tí wọ́n béèrè ni pé ọmọ tí ó ti mature dáadáa, ọmọ tí ó ti dọ̀mọ ọdún 6 àbí 7 lọ, tí ìmáàmù wa ní kó kírun ọ̀ranyàn fún wa, tó wá di wàhálà nínú mọ́sáàsì. Kí ni wàhálà náà? Àwọn jàmá kan láíláí àwòlé kírun ẹ̀, wọ́n bínú kúrò mọ́sáàsì. Àwọn kan dúó, wọ́n jọ kí, àwọn kan bínú nígbà tán ní pé wọ́n ti kí tiwọn tán, náà kí tiwọn. Irú ìmáàmù báyìí lẹ àbárọ̀ in tó ṣe nínú òfin ẹ̀sìn ló wà, ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣe fún wọn ò mọ̀, wọn ò rírí bí tí wàhálà wà nù. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la rírí, àìwá rírí yẹn á ti mọ̀ pé kò lè ṣẹlẹ̀ láíláí. Àìmọye àìmọye nǹkan, kódà àfáà tó jáfa àgbà tẹ́ bá sọ nǹkan mìíràn yóò mọ̀ pé ṣé nínú ẹ̀sìn náà, ó lé ní èmi ò gbọ́ rí o, inú ẹ̀sìn ló wà. In tí ìmáàmù ṣe yẹn ó wà nínú òfin ẹ̀sìn bẹ́ẹ̀. Kódà tó ìbọn tí ibi tá a ti máa lò ó, tó bá jẹ́ pé ọmọ yẹn ló mọ Kùránì jù láàrin wa ni, tó bá jẹ́ pé ọmọ tí ò ju 6, 7 years lọ, òun ló mọ Kùránì jù láàrin wa, òun náà láti síwájú. Tàbá rẹ̀ lò míì tó dàgbà jù lọ, tó mọ Kùránì bí rẹ̀, tó wá mọ àwọn òfin ẹ̀sìn míì, tó yí kúrò ọmọ yìí tí ò bá ti kọ́ àwọn ẹ̀kọ́ míì dáadáa, Tó bá ṣe ìmáàmù gan, olùbàdí ni ó ṣe ṣáwù ni, kò ní mọ bí ó ṣe táwọn ọ̀ràn yẹn. Ìgbà yẹn látún kọ sí àwọn ẹ̀kọ́ mi ìmọ̀lá. Ṣùgbọ́n ká afẹ́ fi kọ́ àwọn èèyàn ní súnà a lè ṣe bọ̀, yóò jẹ́ pé àwọn tá a fẹ́ ṣe fún ìsàn ti gbọ́yé, ẹlòmí ò gbọ́ rí. Kí mustasi kan wá ìjọ kan wà ń bì kan, ìmáàmù wa iná wà ń bẹ̀ ǹjọ́ ìjọ yẹn mọ́ rántí ẹ̀ gbogbo gbà. Ìmáàmù wa wà ń bẹ̀ ǹjọ́ náà, èmi wà ń bẹ̀ àtàwọn èèyàn wa. Ẹnìkan wá béèrè kwẹ́sàn kan, ìjókòó yẹn ó wá kó àwọn àgbàlagbà èèyàn sínú nínú àfáà kìrún bíbáyìí. Ìmáàmù ìlú kìrún wà ń bẹ àtàwọn míì. Àbá ìmáàmù kìrún tí wọ́n á dìde, wọ́n ti dìde lọ ṣe fúsárì. Ẹnìyẹn wá béèrè pé ǹjẹ́ a lè fi bàtà kírun òkú? Láfẹ́ kírun òkú jálè wo bàtà. Àwọn tó ń ṣe prógámù ńjọ́ náà má ṣe béèrè, ó dá àwọn ẹ̀sìn ti kọ́kọ́ pariwo. Má ṣe wá béèrè, àwọn máa ń fi pé kí ìmáàmù wá ń bí wá dáhùn, ìmú wá ní kó mọ̀ dáhùn. Níjọ́ náà nǹkan méjì mo fi ní kó mọ̀ dáhùn. Nǹkan àkọ́kọ́ ni pé ìmáàmù ò sí around nínú Ramadan, nǹkan yẹn ṣẹlẹ̀. Tó bá ti kárí Ramadan tán, ó padà sí mamlaka àti yóò padà sí Saudi. Ẹ̀kejì ni pé àwọn èèyàn tó wà níjókòó yẹn wọn ò gbọ́ nǹkan yẹn rí, yóò tó wá dá wọn tó máa wà tó ní nǹkan báyìí. Èmi wá lọ dáhùn. Bá sì wá dáhùn tán níjọ́ náà ní tẹ̀síìrì ọjà níjọ́ náà gangan, àfáà kan náà, àwọn àfáà gbìtì mọ́ ń kírun, bó ṣe béèrè pẹ́ṣẹ̀ yẹn lọ́jà nìyẹn. Níjọ́ ọ̀pọ̀lọpọ̀ bá foríjì mufasiru àná, mufasiru àná fẹ́ dáhùn báyìí, máàmù ní pé kán wọ́n ti dáhùn pẹ́ṣẹ̀ yẹn, kán pẹ́ndì ẹ̀. Àwọn ò sí ń bẹ̀ mọ́, ṣùgbọ́n àbá kan wà ń bẹ̀ kọ́lọ̀ bá fún ọdún bàbá náà, wọ́n ní kán pẹ́ndì pẹ́ṣẹ̀, kán wọ́n ti dáhùn. Bí mi ṣe wá gbọ́, ìmáàmù wá dáhùn pẹ́ṣẹ̀, àbá ìmáàmù dáhùn, kọ́lọ̀ bá sàlékún kẹwọn, àlékún àláfíà wọn, wọ́n wá dáhùn pẹ́ṣẹ̀ yẹn ní wàásù wọn lálẹ́ pé lè fi bàtà kírun. Àwọn kan ti gbọ́, wọ́n tún gbé ká pẹ̀lú bá ti jọjọ́ jùmọ̀ tí mo bá gbogbo akànwọ́ bàtà wọn mọ́sáàsì ni. Ṣé ìbọn mi kíláàsì lè bàtà kírun ọgbà aláwọ̀ bàtà wọn mọ́sáàsì. Ó wá di Sunday tó tẹ̀lé, èmi àti bàbá ìmọ̀ wọn sọ̀rọ̀ ní tí mo fẹ́ lò yẹn gangan nìyẹn. Báwọn ni nítorí àfi ni wọ́n máa down immediately ẹjọ́ náà ni pé àwọn rí pé 99% tó wà ń jokun, kódà àfáwọn ò lè gbọ́yé pé kéèyàn fi bàtà kírun. Sẹ́ńpẹ́ tẹ́yìn bàbá débi òkú nísì, kálukú máa bọ́ bàtà, kálukú ní máa bọ́ bàtà. Àwọn èèyàn pé tí ní máa wọ bàtà nísìn ni onígbà kan kálukú máa bọ́ bàtà ni, ṣùgbọ́n ẹ̀sìn tí ń yáwọn èèyàn díẹ̀ díẹ̀. Ẹ̀wọ̀n question yẹn nísìn, káfí bàtà kírun táwọn tí Islam ni a fi kírun. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan bá wọn á pọ̀, àwa ìmáàmù àtàwọn àfáà láṣiṣẹ́ tó pọ̀, á já wọn jànmọ́ ẹ̀pápá jùlọ pàdé àwọn tí máa ń kí lẹ́yìn wa kí wọ́n máa ní àwọn ìpìlẹ̀ kan nínú ẹ̀sìn. Tó bá yẹ pé irú wáàsí ti débẹ̀ ẹjọ́ kan tí ìmáàmù ti ṣàlàyé fáwọn èèyàn ipe irú bá ọbẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò sọ ábà bẹ́ẹ̀ ó ti ṣàlàyé fún ọkùnrin kékeré kírun fún èèyàn. Ah, káàtì ẹ̀ ní ó ní ó pẹ́ pẹ́ kọ́ wá kírun fún wa, àwọn tí wọ́n takò ó kéré tó wọ́n ti gbọ́ yé tẹ́lẹ̀, ó sì ti fún wa lẹ́rìí. Nítorí ẹmú yẹn tí yẹn máa ń kírun lẹ́yìn èèyàn, èèyàn máa sábà rí bí 8% àwọn tó wà lẹ́yìn èèyàn control. Nígbà tó bá ti bá ṣe bálabàlà lọ́wọ́ èèyàn náà ni o. Ìmáàmù tán ni pé ọwọ́ ẹ mọ́, kìí ṣe ìmáàmù tí máa rí iná sí yàn. Bá ti rí iná sí yàn, wọ́n kì wọ́n manage ẹ̀ṣẹ́ àjà máa kírun lẹ́yìn ẹ̀ lásán. Ìyẹn ni pé in tí ìmáàmù yẹn ṣe ó wà nínú ẹ̀sìn, ṣùgbọ́n ó ní ìdí àlàyé. Ibi tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn yóò máa takò torí pé wọn ò gbọ́ rí, kéde ẹsẹ̀ bí wọn. Àyíndé yóò bá gbọ́ rí lóòótọ́, èèyàn lágídí rẹ o. Àwọn tó máa tọ́lá bá máa mọ̀ fìfẹ́ ẹ̀sìn sí lọ́kọ́ lọ́n kó ṣàánú wa, kó sàlékún àgbò ìfúnná wa ala kulli shay'in qadir.